Green snake, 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 green snake. Ọ̀kẹ́rẹ́ tí ó gungi ọ̀gẹ̀dẹ̀, èékánná rẹ̀ á mú ṣámúṣámú.
Movement, movement, movement. If you move. Get down!
Yes, ma. Ah, my God! Olúwa wo, ṣàánú fún mi. Olúwa, Owó kẹ̀.
Owó tó lọ gbà ní bank.
School àwọn ọmọ mi lèmi ń lọ. School àwọn ọmọ mi lèmi ń lọ. Pásítọ̀ ti ní kí n má jáde tí mi lójú.
Owó tó lọ gbà ní bank.
Mi ò gbowó.
Search.
Tí wọ́n bá ti cooperate, ẹ fi bọ́ fọ́ orí wọn dànù.
Bẹ́ẹ̀ni.
Lọ ojú yìí rí o, ojú olórí owó wọn lọ lọ́wọ́.
Owó tí mo fojú ara mi rí.
Ẹni tó mú dáadáa.
Ẹ jẹ́ ká kúkú waste ẹ̀.
Ah, waste kí ni? Ah, owó wà. Waste kí ni? Ah, Ọlọ́run ẹ má waste mi.
Ọmọ dáadáa tiẹ̀
Mo dáadáa, mo dáadáa. I'm a very, very, very good woman.
You are stupid.
I'm stupid. Very, very stupid. Owó wà. Owó rẹ̀, owó rẹ̀. Ẹ ṣé mọ́ mi, ẹ ṣé mọ́.
Ibo ló wá fowó sí tó fi stress yálà kú ẹ̀?
Confirm.
Abẹ́sẹ̀tì ló wà.
Movement.
I am very stupid. Very, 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 very stupid. Very, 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 very stupid. Thank you, ma. Yes, ma.
Ẹni bá parọ́, ó máa ṣe kí ni?
Má parọ́ ò dáa. Bẹ́ẹ̀ni náà ká má parọ́.
Ẹni bá jalè máa ṣe kí ni?
Ó máa jalè, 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 ó máa jalè.
Tí bá wá fi irú wọ̀ yìí sílẹ̀, ó máa dọ̀bàyé jẹ́ sí wa.
Ah, rárá rárá, mo kàn stupid ni, mo kàn stupid ni, mi ò dọ̀ ayé jẹ́.
Green snake, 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 green snake. Ọ̀kẹ́rẹ́ tí ó gungi ọ̀gẹ̀dẹ̀, èékánná rẹ̀ á mú ṣámúṣámú. Ẹni fojú di ikú, ikú apàjẹ́. Green snake, green snake, green snake, green snake. Green snake, green snake, green snake, green snake, green snake, green snake, green snake. Ẹni mẹ́yìn ọ̀rọ̀.
But Kate, a ní agreement pé tá a bá ti lọ fún operation, a máa máa pààyàn now. Why do you always go against our rules? Ó kàn waste life woman yẹn ṣá.
Kí ló yẹ tó fi ń pass woman yẹn lẹ́gbẹ̀ẹ́?
See, if you guys want to play saints, then you can quit.
Lẹ́yìn tá a ti gba owó tá a fẹ́ gbà lọ́wọ́ woman yẹn, ó tún wá ní láti waste woman yẹn. Ó kàn gba ẹ̀mí lẹ́nu ẹlẹ́mìí. Ṣé o mọ̀ pé wọ́n sì máa kọ orin arò nílé ìyá yẹn báyẹn?
I am always the bad guy. Yes. Ṣé yín ò rí wípé woman yẹn frustrate wa ni?
Ní after tá ti gba gbogbo nǹkan tá fẹ́ gbà, we don collect everything, everything wey the woman get, we don carry am go. Then you go leave am, we go go. O dey pa.
Like I said, tẹ́ bá mọ̀ pé ẹ lè ṣiṣẹ́ ìtọ́jú àánú yín ti ń pọ̀ jù, ẹ quit.
Don't say that!
Someone else will replace you, motherfucker.
Don't say that! A kì í ṣe agbanipa now. The guns we have is to protect ourselves in case of necessity, not to kill.
That is all.
And I will kill if I have to.
Why do you have to kill?
Because ojú mi ti di ojú ẹ̀jẹ̀.
And so?
Make una dey calm down o. Make una dey calm down o.
Àtẹni tó ń parọ́. Bóyá ó sòótọ́ ni o. I do not freaking care. My own is to unalive them. Do you know what I've been through?
Kí la fẹ́ ṣe? Báwo la ṣe fẹ́ rìnrìn wa báyìí?
Ẹ
Kí lẹ mí pẹ̀lú ìjọba?
Ẹ dákun, yóò dáa fún ẹ̀yin ọlọ́pàá. Òpònú kan ló wọ mọ́tò mi lónìí, ó wá gbàgbé báàgì sínú mọ́tò mi. Òun mo fi wá ní kí n wá gbé bẹ́yìn ìjọba.
Kí ló wà ní báàgì tẹ́ gbé dání?
Yóò dáa fún yín bá a ṣe ń bi nínú. Mo bá yẹ báàgì, owó ló kún mẹ́. Dọ́là pọ̀ ní òkè sówó lè yí o. Owó mi ìbú ni. Kí n gbé wá fún ìjọba, owó ló kún mẹ́ o. Ẹni tó fẹ́ yín, wọ́n ṣe fẹ́ yín sèmi náà ló mo ní owó tó fẹ́ yín báyìí, ìjọba ló ní kọ́lùwà ló ní irú owó yìí.
Ọ̀gá dẹ́rẹ́bà, ilé ikú wọ́n ti jẹ́wọ́ àrùn. Ṣe ṣúọ̀ pé wọ́n kà sọ̀rọ̀ yìí, wọ́n gbàgbé sùn mọ́tò yìí?
Mú wa máa pe èèbó ládùúgbò àrùn àní owó yìí wọ́n gbàgbé ẹ̀ sínú mọ́tò tèmi ni.
Kì í dẹ̀ ṣe pé ẹjọ́ owó yìí.
Máa gbọ́dọ̀ bára mi ló kọjẹ́ mú wàá gbé wá sọ́dọ̀ yìí sẹ́yìn pé mo jí ni. Èmi ọmọlúwàbí lèmi, àkọ́bí inú àná.
Ẹ máa bá àgbàlagbà sọ̀rọ̀ ló mọ̀ pàgbàlagbà ni wọ́n. Ṣé orú yín la nídìí ní Nàìjíríà ọ̀tá wa yìí?
Ẹ̀yin náà dàgbà.
Ẹ inú mi dẹ̀ dùn pé ẹ ṣe nǹkan tẹ́ ṣe yìí. Ṣé tẹ bá tún rí irú àwọn nǹkan báyìí jọ mi, ẹ máa gbé bọ̀ ní police station. Ọ̀rẹ́ aráàlú ni wá. Ṣé bẹ́ẹ̀ ṣe sọ yìí sìn, a máa tọ́jú owó ìṣọwọ́ ìjọba.
Ẹ wò.
Àbí kì í ṣe nǹkan tẹ́ fẹ́ nìyẹn ni?
Àyìn tí mo fẹ́ nù.
Ẹ ó ti di tìjọba.
Ẹ ṣeun.
Ẹ̀yin á máa lọlé.
Mo rí ọmọlúwàbí lẹ́yìn náà. Ẹ ṣé mo dúpẹ́ o. Alájọṣe pẹ́ o.
Ẹ tún gbé mi wájọ́ mi.
Ọ̀dà.
Ẹ ṣé.
Ẹ ṣé o. Mo dúpẹ́ o.
Kì í ṣe.
Ìyá Ẹ̀yin dákun, kí láàrin ìfẹ́ lọ gbá kátó.
À ń kí ànsà ẹlẹ́ẹ̀mẹ́ni òkú Ṣèyí sunkún títí tó fi sùn ni. Oúnjẹ tí wọ́n ti jẹ látòórọ́ ló wà nínú wọn. Èmi gan dúró dè yín pé ó sì ò ṣe bóyá tọrọ, bóyá kọ́bọ̀, bóyá ẹ̀ mọ̀ bọ̀ ohun tèmi náà dúró dè nù.
Kí ló dé ọ̀sán orí mi gan? Èmi náà ti wò bẹ́ẹ̀, èmi náà ní ń pa mí bọ̀, ṣùgbọ́n mọ́tò ọ̀hún yọ, ó ń yọ mí lẹ́nu tí ha mọ́tò ọ̀hún yọ mí lẹ́nu pọ́ kọ́dà mo ti ń wò pé kọ́lọ̀ wọn ṣàṣàrò mi kí n rẹ́ lómi tí ó gbé mọ́tò fún mi ní sẹ̀mẹ́ǹtì kí n tó tètè lọ gbà yàn. Eléyìí ti ń dà mí láàmú, gbogbo owó tà ń pọ̀ náà orí ẹ̀ náà là ń lé lórí, síbẹ̀síbẹ̀ kò gbọ́ bó ṣe wú kọ́ kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ bó ṣe dẹnu kọlẹ̀ nu. N ò ṣiṣẹ́ láti gbà náà. Ah, Àkànkẹ́, kí ni mo ti ẹ̀ tí ń sọ fún ẹ? Eléré ibú làwọn míì o, wọ́n sì ponú. Òpònú kan wọ mọ́tò mi lónìí, lọ́ba gbàgbé báàgì ńlá kan kalẹ̀. Mo wá wò pé àá, tá ní báàgì, tá ní báàgì? Nígbà tí yẹ báàgì owó ló ń bẹ. Mo bá wò pé àá,
Owó àdá.
Ọlọ́mọ bá ló kọjá, èmi ti lọ gbé fúnjọba. Mo wá wò pé tó owó olówó ọlọ́mọdé àdá ọ̀sà ti gbé fúnjọba.
Nǹkan mọ̀ sí mi. Ẹ bá ṣe yìí. Ẹ ṣé kó pònú sí nìyí? Ṣé pé àmukù mẹ́kọ̀ọ́ nìyí? Só lórí ibú nìyí ni? Ẹ dákun, sórí èèyàn fún ọ tẹ́lẹ̀.
Pé
Ó lórí ibú méje ni ó tí ò ṣe pín mẹ́ta. Mò ń gbààwẹ̀, mò ń gbàdúrà kókó lọ wọ́n ṣàánú ọkọ mi. Ẹ kó bá àánú pàdé, ó sì fọwọ́ ara rẹ̀, ó sì fi ń ti oore dànù. Ó fẹ́ kí àdúrà tààwẹ̀ mi, ó fẹ́ kọjá sásán bá a ṣe yìí.
Ṣé pé mo ti rí dànù?
Elédùà, ẹlẹ́dàá àti bàbá mi, ìrìn wo ni mo rìn tí mo fi pàdé rẹ láàárọ̀ ọjọ́ gangan tó jẹ́ wípé igi tí mo rò pé yóò sun dúdú fún mi kò padà sun dúdú fún mi, ìbànújẹ́ ló sun fún mi ní gbogbo ọjọ́. Bá a ṣe yìí, bá a ṣe yìí,
Àkẹ́kẹ́ Àkẹ́kẹ́, má sọ fún má sọ fún Àkẹ́kẹ́ mi ò rọ́ bá wọn ni.
nǹkan mọ̀ ṣe mí, bá a ṣe yìí,
Ọlọ́run rẹ̀ wà pọ̀ bí símẹ́ǹtì àti yẹn ọlọ́run ò níyàwó.
bá a ṣe yìí, orí ìbúrò nǹkan bá mi.
Àwọn ẹ̀yà àtẹ̀yẹ mi.
Mo rí mú ègbé sọnù ní ìmọ̀ ìwé ẹnì tó ẹ̀sùn wájú ayé mi fò ọ̀ya.
Ẹgbẹ́ náà láti dé ìlú. Ẹ káàsán.
Ẹ dákun, ẹ káàsán, ẹ sọ̀rọ̀.
Èmi ni Muhammadu Sadiku, obìnrin ìyá Àkànkẹ́. Ẹ dákun, àwọn police station tí mo gbówó fún lánàá ni mo bá wá.
Ẹ wò sà, ọ̀rọ̀ yín ò yé mi o, ìjọba méjì.
Aláwọn police station méjì, ọkùnrin police station méjì.
Kí lè fẹ́ gbọ̀ngàn?
Ẹ dákun, ṣé
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀sìn wọn jèrè yóò yẹ yín, kò ní yẹ ẹ lẹ̀. Lánàá wọ́n pé àwọn gbowó fún yín kẹ́ ẹ bá wa tọ́jú rẹ̀ pamọ́. A wá wò pé ẹ ti gbìyànjú tó látànà, ká wá gbé nǹkan wa ká máa gbé lọlé.
Wọ́n gbìyànjú o, wọ́n ti ẹ̀ dá yẹ,
Ẹ bá gbé ẹ já tètè mọ́ lọ.
wọ́n ti ẹ̀ gbìyànjú.
Ṣé ìwọ lọ gbowó fún? Ṣé o gbowó lánàá ni? Ẹ gbọ́ bàbá, ṣé rí mi rí?
Rárá, èmi ò tí ìjọba.
Àbí ṣé mi lẹ rí rí?
Rárá, ìjọba méjì báyìí, dúdú ni ẹ́, ọkùnrin ni ẹ́, ọkùnrin ni ẹ́.
Àwọn ọlọ́pàá tó jẹ́ dúdú tó jọ́kùnrin wọ́n pọ̀ bíbá yìí. Ewu gbogbo lẹ sọ ní pàtó.
Nǹkan mọ̀ wá ṣẹlẹ̀ báyìí o. Ẹ̀yin náà wá dà.
Ẹ wo bí madam, báwo ló jẹ́ sí yín?
Obìnrin ni Àkànkẹ́.
Obìnrin ni, ẹ̀yin náà kọ́ ọkọ yín ni.
Sáré kùrè ọkọ tọ̀dọ̀ mi.
Ẹ wá farabalẹ̀, station lẹ wà yìí o. Because bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí mi ò kò yé mi o. Mo wá ní a ní sẹ́ẹ̀lì fún yín báyìí. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Ẹ bá wá kọjá yìí, mo kàn máa tì í mọ́lẹ̀ ni. In fact, ẹ níjọ́ dúró papọ̀.
Ẹ gbé
Torí bẹ́ẹ̀ kọ́, kẹ́ má bàa ṣe ẹ̀wọ̀n èdè ìgbà tẹ́ ìgbà wa lọ. Bóyá wà kọ́ lẹ gbowó fún àbí ẹ̀ mọ nǹkan tẹ́ ẹ̀ ń sọ.
Ẹ̀wọ̀n bò ẹni
Ẹ ti ń fẹ́ wọn ṣeré nìyẹn o.
ẹ̀mí ọmọ wọ̀.
ẹ̀wọ̀n mọ́tà
Kí ló dé kí ló dé tẹ̀ ń ṣe báyìí? Ẹ́.
ẹ̀wọ̀n. Mo sọ̀wọ́ ọmọ pàdé Olóòlù. Ọmọ ẹni ìbájọ́ ni àbáyọ̀ ní ìmọ̀ wí.
Àní ọmọ
Sáwọ́ aṣọ pọ́pọ́ ẹni ìbájọ́ ni àbáyọ̀ ni. Kó jèmi mo bírù rẹ̀ kí n fẹ̀ kan fi nǹkan rẹ̀ kí n sọ dànù.
àní ọmọ máa bínú báyìí mọ́.
Ṣé kò wá sàn?
Àdá àtàrà bá délé àmọ̀ yẹn.
Àbùkù.
Ẹ lẹ́ o.
Ẹ lẹ́ o.
Ẹ lẹ́ o. Àkànkẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ mọ̀ mí, èmi tí mo wá lánàá.
Ẹ tó wá lánàá.
Tí mo gbé owó wá.
Ẹ kí lẹ tí wá ṣe police station?
Ẹ ṣeun, ẹ jèrè bẹ́ẹ̀ lábí ní bàbá ọkọ mi ò kọlà. Bí wọ́n ṣe délé báyìí ní wọ́n bá jíṣẹ́ fún mi pé àwọn olówó nu mọ́tò. Ẹsẹ̀ mi pẹlẹbẹ yìí, àtẹnu mi fẹ́lẹ́fẹ́lẹ́ yìí, mo bá bọ́ ọ̀tà lédè kúkúrú, mo sá ti rí ẹni tó lówó. Níta wá bá wá ní ìsìn ni pé ẹ bá wọlé, ẹ gbowó ń bọ, ẹ tẹ̀ ti gbìyànjú tó látànà.
Ká gbé owó. Ẹ mọ́ gbìyànjú.
Kẹ́ẹ̀kan gbé fún wa, káwa rè gbé owó fún ẹni tó lówó.
Owó fẹ́ tó lówó, àbí?
Ẹ ti rí.
Àti rí.
Àti
Ẹ sọ fẹ́ni tó lówó ibi kó wá sílé ìjọba ká lè gbowó padà fún un.
Ọ̀yọ́ tó ń bá mi bọ̀. Ọ̀yọ́ náà rò nínú wọn ló sọ.
Ọ̀tọ̀ nù.
Mẹ́bí ọkọ mi ló gbọ́ wá lánàá.
Àbí?
Sẹ́ni tó ní owó ló gbowó wá ni. Ẹ wọlé kẹ́ ẹ gbé fún akásìrè gbowó fọlọ́wọ́.
Ẹ ṣe sùúrù, mú sùúrù, yẹ kí ẹ fún wọn.
Ìyá wa, iṣẹ́ kí n bí kò yé wọn ni. Ok.
Ṣe ti rí bí ẹ bá ti gbowó wá sílé ìjọba, àbẹ́jọ́ kan wà nílé ìjọba, ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́, ó ní bá ṣe máa ń ṣe é. Nígbà tẹ́ ti gbowó yẹn wá, làwa ti gbé fún ìjọba, ìyẹn àwọn ọ̀gá wa. Ó dẹ̀ ní bá ṣe máa ń ṣe tẹ́lẹ̀ pé láti dá padà fún ẹ̀yin, ó máa ní a máa ṣe.
Máa ní ìgbésẹ̀ àfihàn.
Ẹ wò dáadáa o, ọkọ mi ò lè jà ní o, ṣùgbọ́n lémi ìyàwó tó gbójú.
Wọn ò mọ̀ pákànkẹ́ jà.
Ẹ gbogbo tẹ̀ sọ yìí náà nǹkan ẹ̀kẹ́ ni.
Ìyá wa, àbá yín jà. Ṣe rí gbogbo àlàyé tẹ ṣé ó ti yé wa. Ṣèbí kẹ́yìn tí gbogbo padà ní.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ẹ̀ ti wá da lágbára Ọlọ́run, ẹ máa a máa ṣètò.
Ẹ̀yin náà jẹ́ bẹ́ẹ̀. Ẹ jẹ́ bẹ́ẹ̀.
A máa ṣètò. A máa ṣètò.
Ẹni tó gbẹ́ kòtò kò gbẹ́ jìn,
Àbí? Ẹ kò
Ọgbẹ́ni
ẹni tó dẹ̀ kò sínú ẹ̀
Òun náà lápá.
ẹ̀rọ náà tún sí ìkàn lápá.
ohun ta kan láti ṣe ni pé
Ẹ
ẹ wò ṣe
ẹ kọ àdírẹ́sì yín lágbára Ọlọ́run tó máa tó ìwòye ọ̀la á kàn yín lára lé pẹ̀lú owó yìí láì mú ẹyọ kan kúrò báyìí láti gbé ní yín lọ́wọ́.
Àwọn ọkùnrin ìsọmọlúwàbí.
kẹ́yìn kan sọ àdírẹ́sì yín fáwa, àbí?
Tọ́jú àwọn náà bàbá ṣe tọ́jú àwọn náà.
Àdírẹ́sì
Ó ti tán.
Ẹ okay,
S4/270.
S4/270.
ládùúgbò wo?
Bẹ́ẹ̀ yẹn ń kà
Bẹ́ẹ̀ yẹn ń kà, òun ti ṣe bẹ́ẹ̀ ni, òun ti ṣe bẹ́ẹ̀ ni.
níbi gẹ̀rẹ́gẹ̀rẹ́ bíi ìsàlẹ̀ àfà.
Abẹ́yẹ lúkà.
Ẹ̀yin lẹ gbówó fún ìjọba.
Àgbà o, àgbà àkàrà sunkún ẹ̀kọ́ o.
Àgàmọ́ àdìsúkọ
Àní sunkún ara.
Ẹ ní ìdí ẹ̀ mọ́.
Àní ni ẹ̀ wá. Kò sí sáà sí.
ẹ̀fẹ̀ mọ́.
Èmi ò ní ṣe bẹ́ẹ̀. Torí pé àjọjẹ òun ló dùn. Èmi rò pé ó yẹ ká jọ pín owó yìí ni.
Ẹ máa mú lọ.
Tá a bá fẹ́ pín,
Àkàkẹ́.
èmi lérò pé kẹ́yìn mú.
Bọ́bá tí ó ṣe ẹ̀fẹ̀ lè ṣe ní báṣibáṣi
Fìtìfìtì. Fìtìfìtì bá ti tó bá sí.
kẹfà ní ẹ̀yìn ìlàjì kẹ́yìn náà máa gbé ìlàjì lọ. Ẹ sì máa wọ ẹnìkan kó ní pọ̀ lẹ́nu wà ó àní sọ fẹ́ àní sọ.
Ẹnìkan kò lè gbọ́, ẹni sọ kankan fẹ́ni kankan. Ẹgbẹ́ ti sunkún mi rí. Èèmọ̀ kàárọ̀ kọ̀ mẹ́ bá dé. Oní bẹ́ẹ̀ bá mi ní òrùka fún mi.
Ti gbà bóyá kẹ́ má lè gbìyànjú tó gbà.
Ẹ má jẹ́ kẹ́mi ọdún gbà kékeré.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́, òun mi ò lè parọ́ fún ẹ, ọkàn mi ò balẹ̀ o. Bàbá onímọ́tò yìí ni. Ó fi mí mọtí ni, ó kàn fi mí mọtí ni.
Ọ̀rẹ́ mi, ohun tí ò yẹ òun ló pọ̀. Mo ti take care bàbá dírẹ́fà. Ṣùgbọ́n òun ló fún wa ládírẹ́sì. Mo ti lọ sílé ẹ̀, mo dẹ̀ ti ṣètọ́jú ẹ̀. Ó ní Iye báyìí lòun nídìí. Mo dẹ̀ ti fún.
No, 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 hold on. O ní ìpè o ti lọ sí address tán fún wa yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ó sọ gbogbo ilé fún mi.
Tí mo lò ti ń gbọ́ yìí, ó dẹ̀ mọ̀ pé omi gbóná ò kì í pẹ́ lẹ́nu, ọwọ́ ò kì í pẹ́ sàkéèké. Kó tó di kó bẹ̀ ti ṣe tútútútútù kí ẹ lọ fún nǹkan tó nídìí.
Ah,
Master planner ni mí.
má bínú ọ̀rẹ́ mi, ìlú wo ló ti wá ná?
Èkìtì ni.
Ká ní Ìjẹ̀bú ló ti wá ni, màá ní o fẹ́ràn owó. Ṣé bàbá àwọn èèyàn máa ní Ìjẹ̀bú fẹ́ràn owó? Mi ò mọ̀ pé Èkìtì náà tún fẹ́ràn owó báyìí o.
Kò sẹ́ni tó kórìíra owó. Owó ni kókó.
Arọ́mọkọ ló máa ti wá. Tó o bá dẹ̀ wá látara ọmọkọ Èkìtì, Adó Èkìtì ló máa ti wá.
Adó Èkìtì. Mi ò wá sí láti Èkìtì méjì tó dárúkọ yẹn. Ọ̀yẹ́ mo ti wá.
Torí ọkàn mi balẹ̀ bá wa lè mú nǹkan báyìí o. Ire ti dé o.
Ire ti dé.
Ṣó mọ nǹkan ni? Mo máa ń bẹ Ọlọ́run pé ìwọ Ọlọ́run, ṣó mọ̀ pé ìyàwó mi ti kú? Kí n tẹ̀ wá rówó fi tọ́jú àwọn ọmọ tó filẹ̀ fún mi. Nísìnyí tówó ti dé, màá lè tọ́jú àwọn ọmọ yìí, màá ṣe gbogbo nǹkan tó fẹ́. Ọ̀rẹ́ mi.
Nígbà tí mo sọ fún ẹ nígbà yẹn pé master planner ni mí, pé ẹni tí ifá ò tọ́ sí ló máa ń pè lára mú wọlé tọ̀ wá. Ó wá ní ọ̀dánù.
Wo tí mo kọ́ ṣe rí gbogbo ọ̀rọ̀ owó yàrá mi já ní omi ìparọ́ fún Mo wá rí i pé olóríire ni ó máa dá kéèyàn máa bá àwọn
èmi. Èmi àyà mi ajá sówó. Kó jù bẹ́ẹ̀ lọ.
Babe.
Kate, story ẹ wà pathetic lóòótọ́. It's really touching. Ó worth kó máa wọ àwọn nǹkan tó ń ṣe. But you just have to control yourself and take heart.
Ṣé iná tí wàá rí wípé òótọ́ ọ̀rọ̀ ò ṣeé sọ ní orílẹ̀-èdè wa yìí? Àìmọye èèyàn tó sòótọ́ tó dẹ̀ jẹ́ wípé ibi ló padà fi sùn. They killed my parents with no mercy.
Àmọ́ ẹranko ni àwọn ọlọ́pàá yìí o.
No, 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 no. Gbogbo wọn kọ́ ni ẹranko. Ẹranko wà nínú wọn tí mò ń wá tó jẹ́ ẹranko. Tó fi jẹ́ wípé ìjọ́ tí ojú èmi àti ẹ̀ bá fojú kojú rẹ̀, ìjọ́ náà ni màá gbẹ̀san. Ìjọ́ náà ló máa wọlẹ̀. Mi ò ní gba ẹ̀san kẹ̀.
Green snake, green snake, green snake.
Àwọn ọmọbìnrin mẹ́ta adigunjalè alọ́kólóhunkígbe eléyìí tí iléeṣẹ́ ọlọ́pàá ti kéde rẹ̀ síwájú wípé wọ́n ń wá ni wọ́n mà tún ti ṣọṣẹ́ mìíràn lágbègbè Adúlójú nílé ìtajà ìyá ìlú-mọ̀ọ́ká tí ó jẹ́ gbajúgbajà oníṣòwò ní Olóyè Torera. Àmọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó ń jáde látẹnu ọ̀gbẹ́ni kan tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣojú rẹ̀.
Òun lèmi náà ń wò lọ́wọ́lọ́wọ́ yìí.
Fún àwọn akọ̀ròyìn, ó ní lọ́gán tí àwọn arábìnrin adigunjalè mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún gúnlẹ̀ sí àdúgbò tí wọ́n ti ṣọṣẹ́ yìí ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní rọ̀jò ìbọn sílẹ̀ tí wọ́n sì gba òbítíbitì ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù lọ́wọ́ Olóyè Torera, ṣùgbọ́n tí wọ́n padà gba ẹ̀mí arábìnrin ọ̀hún.
Okay, all right. Kò burú. All right, sir. Okay, sir. All right, sir. Ẹ ṣé, sir. Yeah, bye.
Àwọn fìrídìí ọ̀kẹ́ yìí la tún gbọ́ wípé wọ́n tún ṣe ọṣẹ́ mìíràn ní àdúgbò Fámílétì nílùú Ìkẹjà lẹ́nìí yìí kan náà, ṣùgbọ́n tí wọ́n na pápá bora nígbà tí wọ́n gbọ́ wípé àwọn
Dé ẹ rí news tó tún sọ ń sìn, kí wàá ló lè tó lè báyìí?
Ọwọ́ á tó wọn sórí ọjọ́ gbogbo ń tó lè ọjọ́ kan ń tó lóhùn.
agbófinró ti ń bọ̀ ní agbègbè tí wọ́n ti ń ṣọṣẹ́ ọ̀hún. Wàyí o, ọwọ́ àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ti ba arábìnrin
Ọwọ́ á tó wọn.
Èyí ti pọ̀ jù o, ó ti pọ̀, mi lè parọ́ fún yín, ẹ̀rù tí ń bè mí o.
kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Rọ́mọkẹ́ pẹ̀lú ọkọ rẹ̀ Àdìsá, eléyìí tí wọ́n sábà máa ń fi ọmọ ṣòwò ẹrú.
The worst part ni pé kò sílé kan báyìí tó máa wọ̀ tí wọn ò ní pààyàn lẹ́kún, wọ́n á ṣàpààyàn ṣáá ni, ẹ̀mí yóò tiẹ̀ wá jọ wọ́n lójúmọ́.
Ìyẹn ló burú jù nínú nǹkan tó ń ṣe. Ìyẹn gangan, ìyẹn ló burú jù. Ká ní wọ́n tiẹ̀ tí ká ní wọ́n débẹ̀ ń sìn, wọ́n kó nǹkan máa kó wọn ò waste lives àwọn èèyàn. That could have been better. No, àmọ́ pé kò sí ètò ìdánú ẹ̀. Máa pààyàn yìí is a terrible thing, man. Ẹjọ́ ò ṣẹjọ́ wọn.
Really?
Yeah, that is the truth.
How?
Yeah, ó mọ̀ ẹgbẹ́ àgbà tí ó bá kẹun sọ̀rọ̀, ó máa kẹtàn sáré. Àwọn bàbá àtìyá náà ò ṣe tó tọ́ mọ́. Wọ́n máa ń fọwọ́ bọ̀ ọmọ wọn ní ọmọ ẹ̀ ò ṣàgbàfọ̀, ó ń kaṣọ wálé, ẹ̀rọjú olè ẹ̀yìn lẹ̀ múna. Wọ́n á ti máa rí trait ẹ̀ pé àwọn ọmọ yìí ò kankan ń ṣẹlẹ̀.
Ọmọ yìí fẹ́ ìyá báyìí.
Wọ́n wá tó wọn, wọn ò lè escape ẹ̀.
Àmì o. Ah, mi ti pọ̀ ju, kí ló dé? Ah,
Mummy, Daddy, mo ṣẹ̀ṣẹ̀ bá bọ̀dá mi sọ̀rọ̀ tán lórí fún wọn láwọn wá sí Nàìjíríà. Kí ni tí wọ́n fi máa sọ pé àwọn wálé? Daddy, ṣẹ́yìn náà mọ̀ sí.
Mo mọ̀. Èmi gangan ni mo sọ fún pé kó ṣì ní sùúrù náà, kó má ti wà.
Kí ni tèmọ̀ fi ní kó má wálé mọ̀ kó má jọ ṣọdún ni?
Ọdún pọ̀ tẹ́ ṣe máa ṣe. Ọdún pọ̀ tẹ́ máa jọ ṣe pọ̀. Ẹ́ ọdún pọ̀ tẹ́ máa jọ ṣe pọ̀. Jẹ́ kó ṣì fi ara sin síbẹ̀ yẹn náà for now. Okay?
She understand.
Kí wọ́n lè lọ kàwé ẹ̀ kí ẹ̀ máa gbàgbé ẹ̀ kí wọ́n lọ máa ṣe tán tó bá tó bá lọ́kọ̀ ẹ̀
Green snake, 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 green snake. Ọ̀kẹ́rẹ́ tí ó gungi ọ̀gẹ̀dẹ̀, èékánná rẹ̀ á mú ṣámúṣámú. Ẹni fojú di ikú, ikú apàjẹ́. Green snake, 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 green snake. Ẹni mẹ́yìn òróró lọ́wọ́, tó jìnnà sọ̀rọ̀ ẹ̀rọ, torí bọ́rọ̀ rẹ̀ bá bọ́ sínú òróró, ẹ̀yìn òróró lè dolóró. Ọ̀rọ̀ inú òróró, a máa bẹ́yìn òróró jẹ́ torí ọ̀rọ̀ òróró a máa ṣòro méjì.
Ìwọ wo bí mo ti ta ìyàwó sínú ilé nípa ọ̀rọ̀ wa
Ọ̀rọ̀ owó.
tí bá a sọ owó oṣù mi ò lè pẹ́ mọ́.
Mi ò ráyè, mo fẹ́ busy díẹ̀. Hi baby.
Mọ́ bí sí. Wo bí níbi ìwúlò wò.
Kí ni?
Ló mọ gbà.
I will shoot you. Àwọn orí burúkú.
Hello, hello, ọlọ́pàá, ẹ dákun, ayé yín ò ní bàjẹ́. Ilé wa, olè ti wà lọ́dọ̀ wa. Olè wọ́n ti wà ní ilé wa báyìí.
Ṣé mo wọ́n tó bá wà lọ́wọ́ ẹ̀ jáde?
Ẹ dákun, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ tètè máa bọ̀. Ẹ ní street ọ̀dọ̀ alájà. Ibẹ̀.
You are stupid.
Mo sùn, mo sùn, mo ti kú.
Kọ́kọ́ gbé fóònù ọwọ́ òṣì yẹn wá.
Mo ti kú. Yé! Ayé mi ò.
Idiot.
Mo ti kú.
Hey girl! Ọjọ́ ọjọ́ ọjọ́! Can you see what you've done? I will blow you up! Are you mad? Let's go! Let's go! Let's go!
Green snake, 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 green snake. Ọ̀kẹ́rẹ́ tí ó gungi ọ̀gẹ̀dẹ̀, èékánná rẹ̀ á mú ṣámúṣámú. Ẹni fojú di ikú, ikú apàjẹ́. Green snake, green snake, green snake, green snake. Green snake, green snake, green snake, green snake, green snake, green snake, green snake. Ẹni mẹ́yìn òróró lọ́wọ́, tó jìnnà sọ̀rọ̀ ẹ̀rọ, torí bọ́rọ̀ rẹ̀ bá bọ́ sínú òróró, ẹ̀yìn òróró lè dolóró.
Tí ó bá kù díẹ̀ kí ọmọ olóore jìn sí kòtò, mọ̀nàmọ́ná á ṣiṣẹ́ ìmọ́lẹ̀. Mo dúpẹ́ púpọ̀, olóore mi. Ẹ ṣeun. Ẹ ṣeun tí ẹ ò yẹ ìlérí. Ẹ ṣé púpọ̀.
Green snake, green snake, green snake, green snake, green snake, green snake, green snake.
Ọmọ, nǹkan tí mo ṣe rí yẹn bá fún mi gan-an. I don't fit believe my eyes. Àfi bí abracadabra. Ah, eléyìí gan tún ju abracadabra lọ. Ah, but wait o, this girl no dey there. We for don kpai.
Wasted, one spanner lost.
Ó tún lè má wàá pa wá o, a tún máa lọ kirikiri.
Màá máa jẹ wá olómi.
Ah, ṣẹ̀dá mi kọ.
No be our portion.
Ọmọ, make she come here, make she come show us way.
Tó bá débi, ó máa túṣu dé ìsàlẹ̀ kòkó fún wa.
Torí pé kí ni ẹni tó mọ way
ló mọ̀wé. Ó gbúdọ̀ ṣe kí ni? Ó gbúdọ̀ gbé wa débẹ̀.
Speak of the devil.
Ah, talk of the devil gangan ni o.
Hello. Magician. Professor Susan.
Ọmọ oró mi.
Ọlọ́wọ́ dán.
Ọmọdé yóò mọ̀ ògùn pẹ̀lẹ́ fọ́.
Ẹ ò bá wá fi nǹkan kan parí ẹ̀ kó ní ọmọdé yín ò mẹ́là, ó lóun mẹ́là kàtàkàtà láì mọ̀ pé là kàtàkàtà bàbá ìjà ni. Ìjà abẹ gangan làwa fẹ́ mọ̀. Ọ́ já wa sí, já wa tán. Ọlọ́wọ́ dán, Professor Susan, ah, teach us na.
Ẹ fẹ́ mọ bí mo ṣe ṣe?
Bẹ́ẹ̀ni.
A fẹ́ kó já wa tán. A fẹ́ kó túṣu dé ìsàlẹ̀ kòkó fún wa.
She no go talk. Me, I know say she no go talk. She be stingy person. Susan tó jẹ́ pé tá bá lọ ṣe operation báyìí, fúnra ẹ̀ la máa pack owó ń gbé kówó yẹn máa wá sọ́dọ̀. You be bad person. Ah ah, after everything wey we don do together, ah ah, you no wan teach us, abi? Wo, jẹ́ nsàn kọ́kọ́ fún ẹ o. Tó bá rò pa á máa kú, wo, àjọ ń kú pọ̀ ni o. We die together. We die together. Gbogbo owó tó rò pé o fẹ́ rí yẹn, o ò lè rí. Wo, tá bá tún peradventure, tá bá tún kú without you, we go come back from heaven come kpai you.
Calm down, we no go ever die.
Okay.
Àwa kì yóò kí kúkú kan bí kò ṣe yíyẹ.
A ní bad person ní ẹ, ìwọ girl yìí. Ọ̀fọ̀ kọ́ ló ń pa níbi tá a lọ. Ó ló ṣe ara ẹ̀, ọ̀fọ̀ kọ́ ló ń pa. Ó wá débi tó ń ka Bible verse. Ah ah. Ṣé òun ṣe mẹ́ta lọ́kan ni?
Nǹkan tí ẹ fẹ́ gbọ́ yìí, it's a long story.
Tell us! A fẹ́ gbọ́.
Na wetin long we like, long money, long story, everything all together. As long as e go ṣe kini, e go pay us.
See as this one dey make my like say if he reach where tí bá sọ gbogbo ẹ̀ tán tí ò ní máa bẹ̀rù gbà ẹ̀ ló máa pa Susan, Susan, I no want that one o. Oh, na no worry.
Calm down.
Ẹ máa gbọ́rọ̀.
Ṣojú lásán ló rò bí àmọ́ fi ṣàyà gbangba ni.
Amama Pisa pisa. We go make the money. We go gather dey cash the money. Anybody wey wan do kinní kan, ká ṣe kíni.
Tó bá ní ká pààyàn gan, ẹ̀kọ́ tèmi ṣe regularly ni. I dey kill steady. You know say me, I like dey kill. Ah ah.
O ti understand, kì í ṣe gbogbo èèyàn la máa pa anyhow o.
I'm not in support of the killing.
Kò ṣe gbogbo torí Kate, ojú Kate máa ń ràn ni, ó máa ń ràn bí kò máa ṣe ká kó máa ṣe nǹkan tí ò ojú ẹ̀ máa ń ràn Ẹ fẹ́ mọ story.
Kémi ṣáà ti cash out ni, kí ṣáà ti lówó.
Ẹ má worry, ẹ máa mọ story.
Àǹtí, kí lẹ fẹ́?
Irọ́, mo fẹ́ ra nǹkan ní tẹ́lẹ̀, mo dẹ̀ rí pé nǹkan tí mo fẹ́ rà ẹ̀ kò sórí gbá ẹ̀ ní.
Ah, ní báwo?
Àǹtí, kí lélẹ̀? Kí lélẹ̀? Àǹtí, kí lélẹ̀? Kí lélẹ̀? Ọ̀lẹ̀, ẹ gbà mí o, ẹ gbà mí o, ẹ gbà mí o.
Ọjà mi ló jí kò.
Ẹ ọjà lébọ̀ mi ló jí kò níbi tí mo ti ń tó gbá níbẹ̀ mo ti rí tó ti gbé ta ẹ mo tó ṣẹlẹ̀.
Oh, wow. Wow, lantern. Ah, wọ́n ti ẹ̀ máa lè lábẹ́ tẹ́ wa. Tí ò bá ti sí mọ́. This one dey useful. I fit another one for there. Nípa ìtutù náà lọ, mo fẹ́ gbé pèsè. Oh, yeah. Yes, that's my lighter. Let me ṣáná sí. Possible kìíní yẹn lò.
Òòṣà ìdílé kan ni mo jẹ́. Nítorí wọ́n gba ẹ̀sìn ni wọ́n ṣe jù mí sínú igbó. Àtìgbà náà ni mo ti ń gbé ìta. Ṣùgbọ́n inú mi dùn wípé o tan ìmọ́lẹ̀ sí mi. Ṣùgbọ́n tó bá lè gbà mí láyè láti máa wà lábẹ́ ààbò rẹ, n ó máa dáàbò bò ọ́. Ọwọ́ ayé kan ò sì ní ká ọ. Bèrè ohun tí o bá fẹ́, n ó máa ṣe fún ọ. Tó bá lè gbà mí láàyè láti máa wà ní abẹ́ ààbò rẹ, tó sì ń tàn mọ́lẹ̀ sí mi, Tó sì ń múnú mi dùn. Béèrè ohunkóhun, wọ́n ó máa ṣe é fún ọ. Àmọ́ nǹkan ẹyọ kan ni mo kórìíra. Ọjọ́ tí ẹ̀jẹ̀ rẹ bá ti bá ọ lájọṣepọ̀, n ó padà lẹ́yìn ẹ.
Atọ́nà mi rèé o, tó ń dáàbò bò wá, tó ń tọ́nà fún gbogbo wa. Ṣé bẹ́ẹ̀ rí gbogbo paparazzi tó ṣẹlẹ̀ ní operation tá lọ last? Àtùpà tó dáàbò bò wá rèé o. In fact, òun ló sọ ọ̀nà dígbó fún àwọn ọlọ́pàá yẹn. Atọ́nà wa rèé.
Wo, abeg, me I go carry this. Mo kú o.
Kate, o ti máa ń bẹ́ jù.
So na ogbonge you dey do. Na for film I dey see this thing o. Piam piam. Ha!
Why you dey do like this? O ti máa ń bẹ́ diva ò dẹ̀ máa jágẹ̀ ilé ẹ̀kọ̀ọ̀kan náà. Gbé nǹkan sílẹ̀, o kàn fẹ́ gbé fún. Wọ́n máa dúró, máa wù ẹ̀ràn ni. Èmi nìkan ni mo lẹ́tọ̀ọ́ láti tọwọ́ bọ́ kí
Eya, make we dey look. You no fit do anything. You no fit carry am. Na you go dey enjoy this thing. Abeg, where your alatọ̀nà dey?
You wan go meet am?
No, I just wan reason am one on one.
Kate, try láti máa farabalẹ̀. Ṣé o rí àtùpà yẹn àti ẹbọra yẹn? Inú ilé yìí gangan ló wà. A jọ ń sùn, a jọ ń gbé ni.
Yay!
Wetin happen?
You be bad person o. Wàláì ìkà ni girl yìí. Ha! And I tell you o, wàláì I tell you. Shebi I tell you say my grandpa see vision. He talk say make I no associate myself with anything black. I no fit do black thing, nǹkan dúdú. Ha! You be bad person o. Ah ah, na you dey very fine person wey we go rob. You be bad person.
Calm down. O sọ pé ò kì í lo dúdú o, lórí wo fẹ́ wá bí tí ẹbọra lọ àbí?
Eh, make I just reason am. No be adaje no good. Make we dey do this black thing, make we know say okay, na all of us dey do am. Make one person no chop am, you be bad person.
Which one you wan follow?
Alaye, me I go talk truth. I go talk truth.
If you wan do oshaka, do oshaka. If you wan do oshoko, do oshoko. You no dey do black, but you wan find ẹbọra go.
Abeg,
Never talk wetin you dey find. Wèrè wọn ló pa orin mọ́ wa lẹ́nu.
I go like dákẹ́ nìyẹn. Ah, sorry, na you.
Wait o.
Ah,
Ṣé tó kọ pa fàájì mọ́ wa lára báyìí? Kí ló ṣẹlẹ̀ náà?
Ẹ fúnra yín sọ. Kẹ para yín pọ̀ kẹ̀dì kan. Ṣé ẹ wà òkè?
Na fight.
Anyway, mi lọ́rọ̀ tí mo fẹ́ bá yín sọ. Nǹkan kan ló rú mi lójú tó gbé mi wá bí. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé mi kì í dé bíbá anyhow.
You know.
Mo rí alert kan lórí fóònù mi, 500,000. Mo wá ní à bóyá ẹ ṣe mistake.
Ah ah, ṣe mistake báwo? Gàrí yín ti pọ̀ jù o. Ẹ rojú rí dáadáa.
Your eyes don dey blow.
500K náà ni ah, ṣé fẹ́ gba 90% ni torí kò yé mi.
Out of ₦10 million, you come give her 500K back.
500K.
Láì ṣe 5,000. Boyfriend ẹ mélòó ló fún ẹ ní 500,000?
Ó sú mi o.
Ṣé ọmọ bá ṣe lọ ń forí la?
Ẹgbẹ́ lórí burúkú Ẹ ya wèrè ṣá.
Ẹ má la ọmọ lórí.
Ẹ fẹ́ kúnlẹ̀ ṣá.
Ẹ ya wèrè sórí Ẹ dúró ná, ẹ dúró, ẹ fúnra yín sọ.
Ẹ tẹ̀tẹ̀ gbé bọ́ọ̀dì ṣá.
Tí bá ti ń sọ̀rọ̀ kẹ́ dákẹ́. Ṣó lè máa ń jolè ẹgbẹ́ ìlú Iléṣà? Ṣé wàá òkè? Ó dàbí pé ńgbà tẹ́ ti rí i pé mo ti dé wíìgì ẹ̀rọ pé ẹ wá ẹ jẹ́ kó rí yín pé ṣé ẹ ya wèrè ṣá.
Fi gbogbo lẹ́lẹ̀, ẹlẹ́ ò jẹ́ wá. Arúgbó ọmọ yẹ ẹlẹ́gẹ̀ẹ́sì.
Máa wọnú ẹ̀ ṣe lè wá ìlú.
Arúgbó ọmọ yẹ ẹlẹ́gẹ̀ẹ́sì.
Why me? You wan collect? Are you mad?
Hey, this one.
Yes, you dey mad for our house. Idiot.
Tiwa, wetin happen now?
Wetin you do now?
Wetin happen now? Tiwa!
Wait, wetin I for do? This one go kpai you o.
Oh my God.
See, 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 the only solution to this problem is say make we find how we go wrap her dead body, wey we go dispose am.
Oh my God, you
Asphalt o. Asphalt, wetin dey worry you now? We no wan share now.
Ah!
Okay, báwo la fẹ́ ṣe báyìí?
Ah, make we party first.
Báwo la fẹ́ ṣe báyìí?
Make we finish the party.
Omo, it's a wrap on this party.
Arrest.
Yes, you are under arrest.
Àwọn tó jẹ́ ọ̀gá lọ́gàá yín gan, ìsínwẹrẹ ni wọ́n. Kátà ń bèèrè ẹ̀yìn kìíní burúkú yìí. Ẹ kọjú ìbọn sí mi.
Are you ready to cooperate or kí n gbọ́wọ́ mi fọ́ orí ẹ̀ dànù?
Ó dẹ̀ ní kúre pẹ̀lú nǹkan tó sọ yẹn.
Ó dà ìpele ti ya wèrè. Eré ló rò pà ń ṣe àbí? Màá fìbọn fọ́ orí ẹ̀ sìn. Ó yá station.
Station bàbá lákú bàbá ńlá ẹ̀ kò dẹ̀ ní jẹ́ fún nǹkan tó sọ yẹn. Ẹ̀yìn sì, you no go better for una papa. Ẹ̀hẹ́, ó yá. Díẹ̀díẹ̀ ni màá máa pa yín. Ẹ̀yin olórí burúkú wọ̀nyí, ẹ̀yin olòṣì kéékèèké.
Orí nǹkan tí mo rí o, wọ́n máa ti post wa, wọ́n ní wọ́n declare wa wanted. See na.
Pé kí la ṣe?
Kí la tún fẹ́ ṣe? Wọ́n là ń jalè kiri. They come put one ridiculous amount say ẹni tó bá rí wa pé ṣe ní change lọ́tún máa fún. Ah, wo a máa jókòó sílé ní ebi máa pa wá o.
Kate, calm down, jàre. Ó ní wọ́n declare wa wanted, right?
Yes.
Okay. Ṣòrí, tábà ní ká mímì lálá máa mú. Ẹnu ẹnu báyìí ni ẹsẹ̀ fi ń pàpọ̀ ojú ọ̀nà. Wọn ò lè rà wá mú. Àwa ti di àwòmọ́jú tí adìẹ ń wo àgbàdo inú ìgò. No, wọn ò lè rà wá mú.
Ah, e be like say you no understand wetin I talk o. Wọ́n declare wa wanted.
Kate, farabalẹ̀.
Wọ́n post picture wa, people go see us.
Farabalẹ̀ jàre.
What if my grandpa see am? He no go dey happy.
No dey mention that your grandpa again. Which one be grandpa, grandpa, grandpa? You know say grandpa dey, you dey show why me ni.
You dey?
Wait o. DPO Babájídé yìí ló tún declare wa wanted.
Yes, òun ni. Ah, báwo ni mo orúkọ ẹ?
Abeg take.
Wait, abeg give me your Ebola contact na. You no fit just arrest me like that. Wá, ibo lo fi lantern yẹn sí? Susan.
You. Babájídé. Àṣé ọjọ́ ló pẹ́, ìpàdé kì í jìn. Ní ọjọ́ tí oje ọ̀rọ̀ àti ojú bá fojú kanra wọn, ìjọ́ náà ni ẹwà ojú ń bàjẹ́. Èmi, Suzanne is coming for you.
Revenge will consume you until there is nothing
Nílé ayé ìkọ́.
Ẹ má ṣe fọ̀rọ̀ yàrá. There are no good fruits for avenging yourself. There is no reward for it.
Ọmọ ṣe máa bá mi sọ fún ọ, jẹ́ kán mọ̀ ẹ́ pé ibi tí o ṣe lè wá, jẹ́ kán mọ̀.
Ẹ jẹ́ ká tètè máa lọ.
No, no, no. Musa is taking you. Musa ló máa gbé. No, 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 kò sí ìlú ilé nísìnyí. Wọ́n ti sọ fún ìkan náà boys mi pé ó máa gbé
Revenge on someone.
So ẹ fẹ́ ká drive fúnra wa?
No, mi ò fẹ́ kẹ́ drive fúnra yín.
Àwọn wá dàbà.
Ó ń bọ̀, ó ń bọ̀, ó ti pè lóko.
Ọlọ́run nìkan lọ́ba tí ń sọni lẹ́san.
This is 40,000.
Okay.
Ó máa bá mi fún mọ́mí Àfúsá ní ₦10,000. Ó dẹ̀ máa bá mi fún uncle ní ₦10,000. Kẹ́yìn náà kẹ́kọ́ 20 tó kù kẹ́kọ́ dání tẹ́ bá fẹ́ ra nǹkan.
Thank you. Thank you. Ìrẹ̀lẹ̀ la máa máa rí o. Ah, ẹ má sọ fún mi pé torí nǹkan tó ń ṣẹlẹ̀ ló jẹ́ kẹ́ni kó gbé wa.
Ṣé kò tó torí? Ojúlọ́lá kan fi ń ṣọ̀rí. Ó tó torí. Hello? Hello, Musa? Where you dey now? Abeg come, madam don dey wait for you. Come, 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 abeg. All right. Thank you.
Ìrẹ̀lẹ̀ la máa máa rí o. Ẹ má sọ fún mi pé torí nǹkan tó ṣẹlẹ̀ lẹ́sìn ní kó máa gbé wa kiri.
Musa, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ ní express tó dáa ó dẹ̀ dá wa dúró títí báyìí?
Madam, ẹ má bínú, mo kàn rí tí mọ́tò yẹn paná náà ni mo dẹ̀ ti check orí bátìrì ẹ̀ o, kò sí nǹkan kan tó ṣe orí bátìrì.
Mọ́tò paná. Tí èèyàn bá sọ̀rọ̀ lé, ẹ máa máa rí pé àmọ́ mi ti burú jù. Now look at it. A ní mọ́tò mẹ́rin nínú ọgbà. Daddy máa insist pé a bá fẹ́ jáde, mọ́tò yìí ká máa gbé. Wo ojú tó onílé ìyàwó DPO ní express.
Ara wa dájú mi léyìí báyìí. Kí la fẹ́ ṣe sí báyìí?
Mo ń bọ̀ nà, mo ń bọ̀, ẹ jẹ́ kí n láti wáyà kan.
Ẹ jẹ́ ká wá solution ní kí la fẹ́ ṣe sí.
Ṣé wọn pé ìwà ẹnu tiẹ̀ mú? Tí bá sọ̀rọ̀ nílé àdá ẹ̀ pé mọ́mí ẹ ti burú jù. Look at it.
Kí ló máa ń ṣe bẹ́ẹ̀ sí ọ? Kí ló máa ń ṣe bẹ́ẹ̀? Kí la fẹ́ ṣe báyìí?
I don't understand. Kí ló ń ṣẹlẹ̀ gan? Ọkọ̀ pò yìí, kí la fẹ́ ṣe?
Mo ń bọ̀ nà, ẹ jẹ́ kí n wáyà kan, iṣẹ́ rí wáyà ni.
Iṣẹ́ rìwáyà mo láwọn ti fẹ́ rí yẹn sìn báyìí torí Ọlọ́run. Ẹ nínú òrùn burúkú yìí.
Ó dà pé ìwáyà kan wà bí mechanic side kan wà bí
Báwo ni ṣe ní ká wá solution? Ah, Ọlọ́run. Kò yẹ kí daddy máa ṣe báyìí fún wa, Ọlọ́run. Kò yẹ kó máa ṣe. Mummy, ẹ má bínú, ṣe rí mọ́tò wa ló bàjẹ́ síbí báyìí. À ń jáde ní mọ́tò wa ló bàjẹ́. Ìjọ tó lọ ẹ̀ ní sórí burúkú, ayé yóò ní bàjẹ́. Ẹjọ́ sàmà, ẹjọ́ mo bẹ̀ yín ni.
Keep short. Mo ní iṣẹ́ tí mo fẹ́ nú ẹ lọ sí ọ̀dọ̀ bàbá ẹ̀. Tí o bá dé ọ̀run, béèrè kí lẹ̀ṣẹ̀ lọ́wọ́ ẹ̀. Yeah! Yeah! Mo kú ọ.
Wojú mi, wojú mi, wojú mi. Ẹ ti máa tẹ̀mí jẹ́. Àìsà, ọmọ mi ni, ọmọ mi ni, ayé mi ti bàjẹ́. Ta ni mo fẹ́ pè? Kí ni mo ṣe? Ta ni mo ṣẹ̀?
Gbé gbogbo ẹnu ẹ sàn. Ìwọ náà níṣẹ́ tí mo fẹ́ rán lọ bọ́kọ ẹ̀. Tí o bá dé ọ̀run, tí ojú bá ń túnra rí, béèrè lọ́wọ́ ẹ̀, kí ni ìdí tí ẹ fi ń jẹ ìyà yìí?
Revenge will consume you until there is nothing left. Ẹ má ṣe fòrò yàrá o. There are no good fruits for avenging yourself. There is no reward for it. Revenge has a very bad consequences for your life and worsens your negative feelings. Do not take revenge.
Ta ló ṣe lè? Madam. Ha!
Do not take revenge on someone who wrongs you.
Madam! Ah, tèmi bàjẹ́.
Ẹ fi ìjà fọ́lọ́run jà o.
Susan killed both innocent wife and daughter on the same day.
Kate, má sọ̀rọ̀ báyẹn mọ́.
Gbé gbogbo ẹnu ẹ sọ̀hún. If na me, I be bad person. If na me, I be bad guy. Èmi ni mo máa pààyàn, mo máa ṣe everything. Ah, sef no be saint owo. Rules don change be that. Rules don change. Fit kill anybody we go operate. If dem do anyhow, pa wọ́n dànù. Ah, Ọlọ́run tó wá bá wọ ṣe méjì ló pa lọ́jọ́ kan. Ẹyọ kan lè máa pa lọ́jọ́ kan náà.
Àmọ́ Susan, kí ló dé tó jẹ́ pé ó pa ìyá àti ọmọ? Ǹjẹ́ ẹ rántí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí mi ní ọjọ́ tí èmi àti yín pàdé?
Àrántí o.
I told you the story.
Ẹ̀ àrántí. But kí ni ẹ ní ṣe pẹ̀lú àwọn tó pa?
DPO Babájídé tí mo ti ń wá láti ọjọ́ tó ti pẹ́. Àwọn fámìlì ẹ̀ ni mo pa yẹn.
Ah, dem deserve am o. Me no lie, dem deserve am. Ah, but méjì méjì lọ́lọ́run dáyàn o. Ah, ṣé e sure for you say no be him twin brother you go kill him family like that?
Mi ò lè gbàgbé ojú yẹn láíláí.
But babe, kí ló dé tó jẹ́ pé DPO Babájídé kọ́ ló wá pa tó wá já àwọn family ẹ̀ ló pa? Why tó ṣe spare life máa yẹn, man?
Exactly. Àti pé ṣé kò tiẹ̀ kó ti kú ni? Ah, kí ló dé tó ṣì ń mí wo? Ó yẹ kó lọ́jọ́ ti gbé lọ. Ìkànnì man.
I will definitely kill the bastard.
When?
But I want him to grieve in loneliness.
Ah, that one no fit pain am. Ah, ikú yẹn ti slow jù, ó slow gan. Mú bọ̀ kó fọmọ́lẹ̀ alájà ẹ̀ lórí. Kú dànù lọ́ọ̀kan ni.
Ẹ òun náà ní good idea. Bó ṣe ń pa sára díẹ̀díẹ̀, bàjá tó bá máa fi pa, ṣo ti understand? Á ti kú sára already. Á ti rí ọ̀run nínú ayé.
Sáyé. Kó tó rí Ah, no, a ti rí ọ̀run kó tó wọ̀ ọ̀run.
Exactly.
Pa straight bẹ́ẹ̀ yẹn, kò ní mọ ìyà ẹ̀ṣẹ̀ ọ̀hún. Á kàn kú bẹ́ẹ̀ yẹn. Kí fìyà jẹ díẹ̀díẹ̀ kó máa kú sára díẹ̀díẹ̀.
Wọ́n wá jẹ́ kó tán síyàwó àtọmọ. Pa grandpa ẹ̀, pa grandma ẹ̀, pa ìrandíran ẹ̀, pa brother ẹ̀, pa sister, pa gbogbo wọn kó parun rẹ́ mú.
DPO Babájídé, hi Suzanne, I'm coming for you.
ASAP yourself.
Hello? Hello? Yeah? Ah, ta ló ń sọ̀rọ̀ yìí? Déwálé. Ah, bólówà yìí? Ah, Ìgbà wo ló dé? Kí ló tó sọ fún mi kó tó máa bọ̀ dé wálé? Ah, ah. Ọkùnrin ni mí, mi ò dẹ̀ ń ṣọmọdé. Mo mọ bí mo ṣe máa handle situation yìí. No, no, you should have called me. I know what I am talking about. Mo mọ ohun tí mò ń sọ. Ó bá ti pè mí. Àwọn tó ṣe ilé ìtọ́ ṣe ìkílámọ̀ tó tún kù nínú wọn tó fẹ́ ṣe. We have to play safe. Don't worry, don't worry. That's okay. That's okay. Àmín. No, no, I'm fine. I'm good. O ṣé. No, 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 ah, no, no, don't come now. Don't come now. Má wá, má wá, má wá. Má ti wá. Eh, má ti wá. Just stay there. Ibo ló wà? Èkó. Eh, okay, kò burú. Ẹ ṣì wà ń bẹ̀ yẹn náà, ṣì wà lẹ́kọ̀ọ́ náà for now, má ti wá. Tó bá máa tó time tó máa fi wá, máa jẹ́ kó mọ̀. Máa jẹ́ kó mọ̀. O gbọ́ mi? Eh. Then one thing, jọ, Déwálé, má ever bá anybody sọ o pé ọmọ superintendent of kínní kankan yẹn, pé ọmọ ọlọ́pàá kan yẹn. No, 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 don't say it. Especially kó tó aṣọ pé ọmọ superintendent Babájídé yẹn. No, don't say that. Ojúlọ́lá kan fi ń ṣọ́rí. We have to be very careful now. Okay. Ọlọ́run á wà pẹ̀lú ẹ o. All right, yeah, ó dà, kò burú. Ẹ màá pè ẹ́ lálẹ́. Ó ṣé, bye bye. Ah, báwo làwọn ọmọ ẹ ṣe ń ṣe báyìí?
Oh, you.
Ṣé wàá pa?
Okay.
Ẹ kújọ́ mẹ́ta.
Ìjọ kan pẹ̀lú.
Ẹ dẹ̀ ṣe wọn jọ.
Kò tọ́pẹ́. So you came here to buy stuff. Oh, all right. So kí ni àwọn nǹkan tí ẹ rà? So mo fi pé kọ́ ṣe bills wa papọ̀.
Ẹ ṣé o, ẹ má ṣe yọ̀nà. Mo máa ń like máa sanwó nǹkan tí n bá rà fúnra mi. Thank you so much. Ẹ ṣé.
Are you serious? So indirectly, you are saying no.
I just like to pay my bills myself.
Okay, okay. If you don't want me to pay for your stuff, at least I can pay for mine.
Madam, ẹ jọ̀ọ́, ẹ má worry.
Okay, if you don't want me to pay for you, all right, no problem. Are you done with the calculation? All right. Hey. Yeah.
Ṣáà jẹ́ kí n sanwó nǹkan tó rà lẹ́ẹ̀kan.
Oh, ò ní bínú ni. Mo kàn like máa sanwó nǹkan tí mo rà fúnra mi.
Oh, okay, I see. But I just feel this is the second time that we'll be meeting. So could it make sense kí a pàdé ra wa so ká máa mọ orúkọ ara wa? At least if I see you next time, I'll be able to address you by your name. So what's your name?
Anyway, o ṣàfẹ́ mọ orúkọ mi ṣá. Orúkọ mi ni Suzanne.
Susan. Beautiful name. My name is Adewale. Yeah. So, yeah. So can I have your number at least?
No, I don't share out my number. Just like that. Mi kì í fi nọ́mbà mi fún mi.
Okay.
Ṣé mo lè máa lọ?
Ẹ ó tiẹ̀ dábẹ́. Ẹ wò, ẹ̀yin mo wá rí o. Ọ̀rọ̀ tá a sọ tì látijọ́ yìí, ẹ bá mi wá nǹkan kan ṣe sí i. Àwọn ọmọ ọ̀daràn yìí, àwọn ọ̀daràn tó jẹ́ pé bá a ṣe mú wọn náà yọ bọ́rọ́ àti ẹ̀wà mọ bí táwa wọn sí báyìí. Àwọn ọ̀daràn tí wọ́n ṣekú pa ìyàwó ọ̀gá mi àtọmọ wọn, òun ni mo sọ fún pé ibo lágbára wọn, kí ni wọ́n gbójúlé tápà wa ò fi ká wọn gan.
Musa, Musa, etí ẹ̀ mélòó sórí ẹnu yìí tí n bá fi gómìn fún ọ mọ jẹ, tí n bá wá bọ́ ọ fi sọ̀rọ̀, tí n bá fi sọ̀rọ̀ fún ọ, kọ́ ọ láti rẹ̀ kọ́ ọ yá létí inú rẹ̀ kọ́ ọ gbọ́. Ọ̀rọ̀ àwọn adigunjalè tó ní wọ́n pàyàwó ọ̀gá rẹ̀ àtọmọ rẹ̀ kìí ṣe tó o lè ṣe, kò sí ìṣe tí mo lè bọ́ ọ ṣe, torí wípé sórí agbára táwọn adigunjalè ń lò, agbára òòṣà ńlá kan tó jẹ́ òòṣà àdílé ńlá kan ni ńlágbára tí wọ́n lò. Ọ wà lọ ní sùúrù ni, kìí ṣe tó o lè ṣe kọ́ ọ jáwọ́ pẹ̀ n ò kú lè tàn ṣẹ̀bẹ́ mi mo bí ọ, bó ṣe jẹ́ mo sọ fún ọ lọ ní sùúrù.
Ẹ màámi, ẹ Ṣe rí ẹ̀yin àgbàlẹ̀ sọ pé ibi tágbára ẹnìkan ti pin, ó ní míì ti bẹ̀rẹ̀.
mọ̀ ń jáyé.
Ní tí mò ń bá yín sọ, ó dà pé kò yé yín. Ṣe rí àwọn DPO wa, ó ti jẹ́ kó yé gbogbo wa pé ẹni tó bá rí àwọn ọ̀daràn yìí mú, òun ò fi pòkúnpò wa. Ìyẹn ni pé wọ́n promote wa kúrò níbi tá a wà. Èmi ò fẹ́ kí lè bọ́ ọmọ mi lọ́wọ́, mo fẹ́ kúrò níbi tí mo wà. Torí ẹ̀ mo ṣe wá bá yín, ẹ bá mi wá gbogbo ọ̀nà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n rí àwọn ọ̀daràn yìí mú.
Musa, mo ń sọ fún ọ tó ní dandan sáfẹ́ tọpinpin béèrè gán tẹ́rí sí ìwọ rí ọ lọ ká tó sọ pé àwọ ọmọ èèyàn sórí kó o pàdánù okùn, ó sàn ju kó o pàdánù ẹ̀mí rẹ lọ. Lórí ọ̀rọ̀ yìí lọ jáwọ́ ńbẹ̀, àwọn adigunjalè kì í ṣe tó o lè wádìí wọn.
Hello, hello, yes. Báwo ló ṣe wà? Kí ló ṣẹlẹ̀? Ẹ mo ń gbọ́ ẹ, mo ń gbọ́ ẹ, kí ló dé?
Calm down. I wan follow you reason something.
Wo bóyá kò tètè sọ nǹkan tó fẹ́ sọ. Mo ń gbọ́ ẹ.
Ṣé ìfẹ́ ti bọ́ ẹ lójú ni? Love has made you give up on everything. Then mo ní ìbéèrè kan fún ẹ. Ṣó ṣetán láti dáríjì DPO Babájídé? Because látìgbà tó ti ní this so-called love, ó ti get distracted. Ṣó dẹ̀ ti gbàgbé long time mission ẹni? Your plan is to get revenge on this man. And see, let me remind you, this man is still somewhere out there, ready to harm another person. Mo ń pé ìfẹ́ yẹn tètè ká lójú ẹ̀ ṣá. Goodbye. I wish you a happy love life.
Okay. Are you okay? What's going on?
Just mood swing.
Mood swing. Ẹ̀yin obìnrin àti mood swing ṣá. This minute, you guys will be happy, laughing, being all over the place. And the next minute, mood yín máa rí somehow, like, ẹ máa wà sad. But Since you're here with me, there is nothing like mood swing. Hmm?
I'm okay, kò sí nǹkan kan, kò sí problem.
Hmm? So once you're with me, your mood should not be somehow. Okay.
Just like that. So Susan go leave everything because of man. Adam, ọkùnrin.
Ó ṣe ń yà ẹ́ lẹ́nu, ó ṣe ń ya èmi náà lẹ́nu. Torí tí wòlíì kankan bá jíṣẹ́ fún mi pé Susan will let go of everything we have shared to hell, màá sọ yí pé irọ́ ló ń pa.
Ah, you no know as e dey do me. Gbogbo yẹn kò pòórá síbí kí n pàdánù. Ah, bóyá orí Susan orí ẹ̀ máa pé.
But kí ló máa ń ṣe ẹ́ náà, Kate? Kí ló máa ń ṣe tó jẹ́ pé gbogbo ọ̀rẹ́ kò ju pé kí wọ́n pààyàn, kí wọ́n pààyàn lọ? Tó bá mọ̀ yìí pé o fẹ́ máa pààyàn lójoojúmọ́, wá lè wáṣẹ́ lọ sí alápàtà kan wáṣẹ́ fún ẹ. All your own is just to kill, kill, kill. Ẹ̀jẹ̀ ṣe wá pọ̀ lójú ẹ̀ báyìí náà. Ah. Don't you know that Susan is in love? It might be you tomorrow.
God forbid, Tafiaka, e no fit be me. Me, love, e dey like this. Love no be for me. Ah, wetin me I dey chase now na steady money, fast money, long money. My love sef na money. Ah, omo, wetin dey just pain me be say, are you sure that Susan can hide this thing from this guy forever? She no fit hide her identity. Na wetin dey fear me for her be that.
My dear, Susan is actually in love. So I will indulge us to move on with our life.
Hey, if we wan move on with our life, we go need to dey go operation back. Wetin go do us? That day wey I dey fight for lantern, dey talk say maybe dey worship her as God, maybe dey worship her as God. Where your God dey? God don leave you follow man. I dey tell you, we go need that ajonu, that ebora, we go need am.
You're actually correct on that. Èmi náà ní parọ́. Mo miss Susan gan. I dey miss that
Be our God, be our God. Where our God dey now?
I dey miss
She don run away. I don search this.
I don't miss you guys too.
Be like say na her ghost o.
Eh? Báwo ló ṣe wọlé?
This is my house too.
House wey you live, you be bad person. You be bad person, you no fear God.
Anyway, mo kàn ní kí wá inform yín ni pé Adéwálé ti sọ fún mi pé very soon òun ò ní pẹ́ mú mi lọ sọ́dọ̀ àwọn family ẹ̀. We are making it official.
This guy don lock am.
In fact, the guy lock am, come still put the padlock inside river.
No be inside river, na inside ocean. Na house you dey follow talk o. You no remember our oath? You wan quit? Wait, shey your husband know say you be adigunjale? Shey you know?
Susan.
Shey dey carry gun steadily o, steadily.
Kate, if you wan follow me talk, no dey follow me talk go that way.
As per wetin? You be married woman. You never marry, I go slap you, I go hala you. Dey mad.
Susan, remember wetin we don go through in the past.
You no fit marry. I no dey cap, you no fit marry. See, we die for this game. Love no dey our dictionary.
Àtùpà mi, kí ni kí n ṣe? Nítòótọ́, àwọn ọ̀rẹ́ mi ní láti bínú, ṣùgbọ́n kò burú fún mi láti gbìyànjú ìgbé ayé mi, ìgbé ayé tuntun. This is like a second chance to live, just to right our wrong.
Can you tell me about your family? Ṣé question tí mo bẹ̀rẹ̀ yẹn ò dá ni?
Èmi ò ní ẹbí kankan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ nítorí wípé ìbànújẹ́ títí ayérayé ló jẹ́ fún mi. Mi ò ní topic kankan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ for now.
Má bínú pé mo béèrè.
Oh. Èmi náà mọ̀ wípé ìbéèrè yìí máa wáyé ní ọjọ́ kan. I'm just not ready to open the wound.
It's okay. Èmi náà ò ní sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́ until you're ready to talk about it. Yeah, I get it, but it's okay. Ní life yìí, kò sẹ́ni tí ò ní nǹkan tó ń go through. Even èmi as a person, I have a fresh and an old wound that I don't want to talk about for now until tọ́rọ̀ bá débẹ̀. But jẹ́ ká fìyẹn lẹ̀. Láìpẹ́ láì jìnnà, mo fẹ́ mú ẹ lọ sọ́dọ̀ popsi mi kó lọ mọ̀ wọn.
Ṣé ìyẹn ò sí wáyà jù báyìí?
Èmi ò bẹ́ẹ̀ sọ̀rọ̀ ìgbéyàwó ńsìn o, but I just want you to get familiar with my family.
Are you sure it's the right time?
What do you mean, the right time? You look tensed. Wait, what happened in your past?
Atẹsẹ̀ kan bodò, òní fà á, àti rìn jìnnà, ó ti ń yórùn padà. Ṣebí ìwọ ló ṣèlérí fún mi wípé.
My love, it's okay. I didn't mean to hurt you, and I didn't mean to open the wound. But from now on, if you don't want to talk about it, èmi náà ní sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́ until you're ready to talk about it. It's okay. I get it.
Revenge will consume you until there is nothing left. Ẹ má ṣe fọ̀rọ̀ yàrá. There are no good fruits for avenging yourself. There is no reward for it.
Wálé. Adéwálé.
Revenge has a very bad consequences for your life and worsens your negative feelings.
Wálé.
Lórí tó ń forúkọ mi rẹ̀.
Do not take
Ṣé ìwọ ló rán sí mi àbí?
Tí kí lè fi ṣe kí ni?
Kí ló dé tó ń wádìí mi kiri?
revenge on someone
Kí ló dé tèmi ń wádìí ẹ̀?
Yes.
Ṣé wọ́n ṣe nǹkan kọ̀ọ̀kan ni? Yeah, because ẹni tó bá ṣe nǹkan kọ̀ọ̀kan ló máa fi pé wọ́n ń wádìí òun. Ẹni tí bá dẹ̀ wádìí ẹ̀, mo wádìí ẹ̀ nìyẹn.
Ẹ̀hẹ́n.
Ẹ.
Wàá lọ sọ fún wọn pé Ayọ̀bọ ni mí, bọ́rọ̀ ni mò ń bọ̀.
Ọlọ́run nìkan lọ́ba.
Ṣó ti yẹ? O ò tó bẹ́ẹ̀, ẹ̀ tó kẹ́pẹ́ gbẹ̀rùn, wọn ò sì bí yín kú.
Ṣíṣe eléyìí tí mo ti jẹ́, tí mo ti jẹ́ lájẹ́ pé. Yeah, ṣé wọ́n tí mo ti mú báyìí? Yes.
Ẹ̀hẹ́n.
Ẹ ṣé o bá mi ò mọ gbogbo àṣírí ẹ, gbogbo nǹkan tó ń bọ̀ látijọ́ ẹ ni mo ti mọ̀, so afẹ́fẹ́ tí a ti rí fùrọ̀ adìyẹ, so kò sí nǹkan tó fẹ́ ṣe jọ.
Ẹ̀hẹ́n. Ìyá ìwọ náà. Ìyá ìwọ náà.
Kí ni?
Kí ni nì?
Eléyìí tó mú dání.
Ẹ̀hẹ́n.
Mo dẹ̀ ń wo nǹkan tí Dáúdà ẹ fẹ́ dá. Ẹ́ is this what you want to do?
Kí ni Dáúdà tèmi lè dà?
Èmi kàn múra ẹ wá ni.
Ẹ̀hẹ́n. Ẹ máa wò ṣì. Wọn ò tí bí ẹ̀dá. Níbo? Yín sì. Àní kò yín. Kí ló dé? What happened to you? Kí ló dé?
Mo lálàá burúkú kan ni.
Fàbọn yọ sí mi. Èmi náà kọ́ fàbọn yọ sí ẹ padà láti defend ara mi. And I don't even know. I don't know what happened. All of a sudden, ó kàn yìnbọn fọ́tà mi ní pa.
Ọlọ́run ò ní jẹ́. You will never die in premature age. O ò lè kú. Èmi náà dẹ̀ ní kú. Pẹ̀lẹ́, àlá lásán ni. Mo mọ̀ pé àwọn Yorùbá náà máa ń sọ, wọ́n máa ń sọ pé àlá gọ̀. Àlá ni ẹ̀ ìbọn. Ah, Ọlọ́run ò ní jẹ́. Mi ní kú, ò ní kú. Jẹ́ ká sùn. Àlá ni. Nǹkan kan ò lè ṣe ẹ́ lórúkọ Jésù. Kò ní ṣe èmi náà. Wàá jọ máa lóra wa pẹ́pẹ́pẹ́ ni. Pẹ̀lẹ́, sorry. Jẹ́ ká sùn. Grandma, ṣé ẹ rí pé daddy fine nínú uniform ju, like, wọ́n uniform fit wọn gan o.
Bàbá ọkọ ẹ ti dàgbà ni, kí bàbá ọkọ ẹ wà ní kékeré, ó rẹwà jù bẹ́ẹ̀ yẹn lọ. Orí kàn lọkọ ẹ jọ, very handsome, very very.
Sísí mi.
Yes, sir.
Olùkọ́ má bínú, màmá ń bọ̀ ń bọ̀ mọ̀ yín sọ̀rọ̀. Ṣé gbọ́? Feel at home o, feel comfortable, okay?
Yes, sir.
Ṣo fẹ́ soft drink?
Wọ́n ò báyìí, sir.
Èmi náà ti fi lọ, ó lóun ò fẹ́ mi.
Grandma, mo fẹ́ mú nǹkan ní mọ́tò.
It's alright, it's alright. Sorry. Má pẹ́ o.
Yes, ma.
Má pẹ́, ṣe kíá o.
Mama, ọmọbìnrin dà?
Jáde sí. Ó ti jáde síta, tó lọ́ọ́ fẹ́ mú nǹkan ní mọ́tò.
Green snake, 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 green snake. Ọ̀kẹ́rẹ́ tí ó gungi ọ̀gẹ̀dẹ̀, èékánná rẹ̀ á mú ṣámúṣámú. Ẹni fojú dìgú, ikú apàjẹ́. Green snake, green snake, green snake, green snake. Green snake, green snake, green snake, green snake, green snake, green snake, green snake. Ẹni mẹ́yìn òróró lọ́wọ́, ó jìnnà sọ̀rọ̀ ẹ̀rọ.
Gbogbo ní jíjẹ, ọjọ́ gbogbo ní tòlè, ọjọ́ kan ní tòlè.
Torí bọ́rọ̀ bá bọ́ sínú òróró, ẹ̀yìn òróró lè jó lóró.
You have done greatly well, officers. Déwálé! Déwálé!
Orí inú òróró, a máa bẹ́yìn òróró jẹ́ torí ọ̀rọ̀ òróró a máa ṣòro méjì òróró. Green snake, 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 green snake.
Ọba mi, kí ló dé tí mi ò lè disappear? Ah, àtùpà mi, atọ́nà mi, kí ló dé tó gbẹ̀bọ̀dé fún mi? Ń dẹ̀ ṣètọ́jú ẹ dáadáa.
Adéwálé. Tani Adéwálé?
Yeah. Ẹ kúṣẹ́. Ẹ jọ̀ọ́, ṣebí ni Susan wà?
Yes, ibi báyìí ló wà.
Oh, okay. I'm here to see her.
Kò sáyè láti rí Susan.
Oh, okay. I get it. Daddy, yes, mo ti wà ńbẹ̀.
Okay, gbé fóònù ọlọ́pàá tó wà ńbẹ̀.
He wants to talk to you.
Sir, sir.
Yeah. You know what? Lẹ jẹ́ kí a ṣe báyìí, jẹ́ kó rí. Maybe, but make sure there is a police officer beside, both of them. Kẹ̀dẹ̀ máa gbọ́ gbogbo nǹkan tí wọ́n sọ. Maybe that can be also useful for us.
All right, sir. All right, sir. Yes, sir. Officer, follow.
Oh, all right. Yeah. Thank you. Sorry.
Ta ni ẹ́?
Ta ni mí bíi ti bá? Sorry.
Ta ni ẹ́? Tó bá jẹ́ pé ó wá síbí báyìí láti wá mọ ìdí tí wọ́n fi mú mi, mi ò ní ọ̀rọ̀ kankan láti sọ. Àyàfi tí bàbá ẹ àti àwọn mọ̀lẹ́bí ẹ bá wà lórí ìdúró kí tó lè ní ẹ ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ sọ.
Did you kill my mother and my younger sister?
Àní mo fẹ́ mọ orí èèyàn tó jẹ́ gangan. Tó bá sọ bó ṣe jẹ́ fún mi.
Okay. Adéwálé lorúkọ mi.
Mo fẹ́ mọ orí èèyàn tó
Ọmọ bíbí inú Mopélọ́lá àti Adétúnjí.
Tó bá sọ bó ṣe jẹ́ fún mi. So, biological father ẹ kọ́ ni Babájídé. Mo fẹ́ mọ orí èèyàn tó jẹ́ gangan.
My father was a police officer. May his soul rest in peace.
Babájídé.
Àwa méjì ni àwọn late parents mi bí. My father was a police officer. Just me and my younger sister. May his soul rest in peace. Àwa méjì ni àwọn late parents mi bí.
Kí lẹ̀ ń tà?
Just me and my younger sister.
Ń gbọ́.
May his soul rest in peace.
Kí ló tà tán? Ẹ kiri lọ́la.
Àwa méjì ni àwọn late parents mi bí.
Sórí ìjàkùmọ̀ rìn ìdí ọ̀sán o. Ẹni a bá sì bí ire, wọn èrìn ìrù.
Just me and my younger sister.
Ẹ tún kiri lọ́la. Ẹ kún bá ń gbé.
May his soul rest in peace.
Kí ló tà tán? Ẹ kiri lọ́la. Sórí ìjàkùmọ̀ rìn ìdí ọ̀sán o. Ẹni a bá sì bí ire, wọn èrìn.
And my younger sister.
Tábàlì kálíbòlì bòlì.
May his soul rest in peace.
Casablanca. Casablanca.
Kiri lọ́la.
Yẹ́misí bóò ní ká sọ̀rọ̀ mi sídà. Yẹ́misí, kí ló dé láti bo?
Yẹ́misí ńkọ́?
Ní sùúrù, ojú ẹ lè, kí ló dé?
Mo wá bì lánàá, mo wá ra oògùn ẹ̀fọn, ó wá ta oògùn ẹ̀fọn tí ò ṣiṣẹ́ fún mi.
Àlóògùn ẹ̀fọn lánàá.
Ẹ máa tún mi bì.
Lánàá oògùn ẹ̀fọn tí ò dáa.
Ẹ òyà pàtó mi.
Yẹ́misí, ó yá, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Bọ́ síbí jà. Ń gbá wọn lò tó oògùn ẹ̀fọn fáwọn lánàá.
Tó o ya wèrè sórí ẹ pé tí mo wá bí lánàá wá ra oògùn ẹ̀fọn tó o ta oògùn ẹ̀fọn tí ò ṣiṣẹ́.
Tí ẹ ní sùúrù, ojú mi náà ló ti ń fọwọ́ lérí fọ́mọ mi pé tí ò yá wèrè.
Ẹ kí wàá ní kí n wá sọ fọ́mọ yín.
Ṣá ní sùúrù, ní sùúrù. Àṣà ni ò ní sùúrù, ó ṣáà ń ṣe ẹnu belebele belebele. Yẹ́misí, Yẹ́misí, àbọ̀wọ̀ àbálọ̀rọ̀ ẹ̀ wo ọkọ mi, má bínú, dákun torí Ọlọ́run. Ìwọ gbélé.
Ẹ bá ń gbówó mi jàre, kíni? Ta ni kò gbà kí n tún gbélé lọ́nà kó mọ̀ tún ṣiṣẹ́? Mo ti gbọ́.
Ọkọ mi wá lọ lu eléyìí, eléyìí máa ṣiṣẹ́. Sórí ìta ẹ máa ń rà lọ́wọ́ mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó máa ń ṣiṣẹ́ òun lélẹ̀. Sórí tà náà mo bá a dé mọ̀ mọ́ wọ̀rí pẹ̀lẹ́.
Kí n gbélé, kí n gbà.
Ó fún mi lábọ̀.
Ẹ ṣáà rí báyìí tí ò bá ti wá ṣiṣẹ́.
Yóò ṣiṣẹ́.
Máa pariwo yín kí pé oògùn òfò lẹ́yìn ta oògùn rádaràda lẹ́yìn àkọ́kọ́
Yóò ṣiṣẹ́. Wọ́n tí bá fọwọ́ sí inú ẹlẹ́nu òpònú jáde jáde aláìní làákàyè. Yẹmisí. Ó lọ ta wèrè fọmọ ọlọ́mọ lánàá.
Ìfẹ́ yẹ kí kọ́sítọ́mà lọ, mo fi rọra rọ mi díẹ̀ sí i. Omi náà pọ̀ díẹ̀ díẹ̀ náà mo rọ sí i.
Yẹmisí, lóòótọ́ ló ta wèrè fọmọ yẹn lánàá. Níwọ. Yẹmisí, ó dáa, kò sí wàhálà, kò sí wàhálà o. Sórí ẹ̀mí olè tó wà lójú ẹ̀yìn wo nígbà tá àlejò méjì ò bá fi bọ́ọ̀lù lé láàrin èmi àti ẹjọ́ kan. Ó yá, bọ́ síbí, bọ́ síbí. Sórí lè ó mú dání lọ́tọ̀. Eléyìí náà ń pè ní ojúdá kẹ́míkà. Kí mo pè é?
Ojúdá kẹ́míkà.
Òun leléyìí. Àwọn tó bá béèrè fún ojúdá, àwọn ló máa fún leléyìí. Jọ nítorí Ọlọ́run ò ní dààmú o. Kọ́kọ́ gbànú. Ọ̀tọ̀ ló fi sí.
Mo wò bóyá òórùn rẹ̀ lè papọ̀.
Bó o ṣe gbóòórùn ẹ̀ náà ló dáa. Sórí gbóòórùn rẹ̀ papọ̀ mọ́ra wọn. Ọ̀tọ̀ lélẹ̀, mọ́ dàpọ̀ ò ní dààmú Yẹmisí o. Mọ́ dàpọ̀ o. Ẹni tó bá ti béèrè pé ojúdá ńkọ́, eléyìí ni o fún lójúdá. Èyí é fi sẹ́nu o. Má tọwọ́ nìkan bọ̀, kó o ṣe ta hán bọ̀. Àní o má tọwọ́ nìkan bọ̀, kó o ti ahọ́n bọ̀. Ìwọ ọmọ aláìní làákàyè, mo ní wọn gbọ́dọ̀ fi sẹ́nu, oníṣẹ́ wọn lè tọwọ́ bọ̀. Kó o ṣàlàyé fún wọn, wọn gbọ́dọ̀ fi sẹ́nu o. Àìwọ ọmọ ìwọ láì tí ó bá kí n ṣe ń pé o pọ̀ lọ́wọ́ mi, ṣó rọ́wọ́ tó léèyàn lè fi tì í bọ̀, ǹbà ní o fi tì í bọ̀. Tó o bá ń gbórin àti gbé àǹtí relé Yẹmi àbínú ẹwà bù ni. Alopọ̀nù nìyẹn, súnmọ́ bí, súnmọ́ bí òpònú. Ibẹ̀ yẹn ni kó wà. Yẹmisí má dà pọ̀ o. Yẹmisí má dà pọ̀ o. Ọlọ́run bá jí o ta. Ó ta o. Dákun torí Ọlọ́run. Yẹmisí, mọ́ gbàgbé tí mo bẹ́ẹ̀ sọ o. Ní tí mo fi síbí, òun lójú dá gangan. Mọ́ dà pọ̀ o. Mọ́ fọwọ́ kàn, mọ́ fi sẹ́nu ò ní dáàmú. Àwọn tó bá sì tà fún náà, jẹ́ kó yé wọn pé kán mọ́ fi sẹ́nu o. Gbéyàn bẹ́ẹ̀ lè fi sẹ́nu ọ̀run làálàá ní o. Ó dáa, ó ta o. Kó o polówó dáadáa o. Ó ṣe ọkọ mi.
Ẹ ra ìṣeré ọmọdé o. Mọ́tò ọmọdé kékèké, nǹkan ìṣeré ọmọdé wà o. Mélòó ni kí n torí ẹ àti kàkàkà ó máa lágbára. Ẹ ra nǹkan ìṣeré ọmọdé o. Ẹ káàsán o. Ẹ wá ra nǹkan ìṣeré ọmọdé o. Ẹ wá ra nǹkan ìṣeré ọmọdé o, kọ́pù wọ́ wá o. Wọ́n lọ dá lóhùn. Èyí tó wà bẹ́ẹ̀ nìyẹn kó ra. Bó ṣe pọ̀ bẹ́ẹ̀ wà ní ìtò ẹ̀kọ́ mú orí tó wẹ̀ bẹ́ẹ̀. Látàárọ̀ ká mọ̀ sí ta nǹkan. Tó wà ní ẹ̀kan bẹ́ẹ̀ látàárọ̀.
Hello, Chama. Ọjà ti wà ńlẹ̀ o. Bàbá, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí mi. 2 kilo wà, 5 kilo wà, 6 kilo wà, 8 kilo náà wà yà. Ó yẹ kẹ́ trust. Ọ̀dà, ọ̀dà, ok. Ṣé máa pè é? All right, sir. Hey guys. All right. Ayela.
Trust 100%.
Number one. Ayela. Number one. Ó dàbí yàtọ̀ sí corridor.
Kíkẹ́ lọ́mọ. Kíkẹ́ lọ́mọ, where are you? Kíkẹ́ lọ́mọ. Kíkẹ́ lọ́mọ. Where are you? Kíkẹ́. Kíkẹ́ lọ́mọ. Where are you?
Ọmọ ni mo pè ó, àgàn kò mọ̀ yálé mi o, ọmọ ni mo pè ó. Ọmọ ni mo pè ó, àgàn kò mọ̀ yálé mi o, ọmọ ni mo pè ó. Ọmọ ni mo pè ó, àgàn kò mọ̀ yálé mi o, ọmọ ni mo pè ó. Ó yá, dúró níbi tó dé òun, ó yá, gbé ẹbọ náà sílẹ̀. Tutọ́ sí ní ẹ̀ẹ̀mẹ́ta. Ó yá, mọ́ béèrè ohun gbogbo tó bá fẹ́. Ọmọ wẹ́rẹ́wẹ́rẹ́ ni kó máa wálé rẹ, kó o finú ṣoyún, kó o fẹ̀yìn gbọ́mọ pọ̀n, kó o má sunkún ọmọ o. Ó yá, gbórí sókè, kọ̀yìn sí ẹbọ náà. Ó yá, ẹsẹ̀ àkọ́kọ́, ẹsẹ̀ ọ̀tún gbé síwájú, gbẹ́sẹ̀ rẹ kejì tẹ̀lé, ọ̀tún lẹ́ẹ̀kan sí, ìkejì tẹ̀lé, ọ̀tún lẹ́ẹ̀kan sí, ìkejì tẹ̀lé. Ó yá, máa bọ̀ tààrà, mọ́ wẹ̀yìn mọ́ o. Ọmọ ni mo pè ó, àgàn kò mọ̀ yálé mi o, ọmọ ni mo pè ó. Ọmọ ni mo pè ó, àgàn kò mọ̀ yálé mi o, ọmọ ni mo pè ó.
Ẹ má sunkún mọ́, màmá. Ọlọ́run á rọ̀ yín lójú. Ẹ jẹ́ ká bá yín tọ́jú Adéwálé. Ẹyọ kan tó kù máa wá bá yín láàyè lágbára Ọlọ́run.
Ah, Adéwálé. Látìgbà táwọn òbí wọn méjèèjì ti kú. Àwọn ọmọ méjèèjì náà ni mò ń rí wò. Ṣé mọ̀ pé èyí àbúrò àrímọ́? Èyí náà ni mo máa rí wò.
I can feel your pain, mama. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, ẹ jẹ́ ká bá yín tọ́jú Adéwálé. Èmi àtọkọ mi á rán lọ síléèwé níwọ̀nba agbára wa. Tẹ́ ẹ bá mind, ẹ lè tẹ̀lé wa lọ sílùú Ìbàdàn kẹ́ lọ mọ ibi tí Adéwálé fẹ́ máa gbé. Ẹ lè wá at any time kẹ́ wá wo ọmọ yín. He will be fine.
Adéwálé. Ló bá wọn lọ. Ó lọ.
Ó ti tó, màmá, ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó. Ọlọ́run á dá sí fún yín.
Adéwálé, ẹ̀gbọ́n mi.
Ta ni wọ́?
Ayé mi sì bàjẹ́. Èmi ni Kíkẹ́ lọ́mọ. Kíkẹ́ lọ́mọ ọmọ Adétúnjì.
Kíkẹ́ lọmọ. Kíkẹ́ lọmọ àbúrò mi.
Èmi ni ẹ̀gbọ́n mi.
Ìwọ ni Kíkẹ́ lọmọ. Kíkẹ́ lọmọ ọmọ ọmọ mi. Tá a ti wá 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 tá a rí. Ah, nǹkan máa ṣe mí o. Àwa rò pé o ti kú ni.
Ẹ grandma, èmi ni Kíkẹ́ lọ́mọ mi kú. Ẹ̀gbọ́n mi, Babájídé ló pa bàbá wa nítorí owó.
Kíkẹ́ lọmọ, ọmọ Bọ́láńlé, Kíkẹ́ lọmọ, ọmọ Bọ́láńlé. Ṣé wọ́n tó máa ń kọrin yẹn fún ẹ? Ah, Ọlọ́run kó bá mi forí jì mọ́mì mi. Ìgbà tí mọ́mì mi wà láyé, orin tí mọ́mì yẹn máa ń kọ fún ẹ kékeré nìyẹn. Bàbá tí ní àwọn bàbá tí ń sunkún wá, Kíkẹ́ lọmọ mi, ọmọ Bọ́láńlé.
Dad, ṣé ẹ sọ pé mo máa rí kinní yẹn rà lálẹ́?
Adéwálé, Adéwálé, tí mo rò pé o ti lọ ra nǹkan tí mo rán ẹ látàárọ̀.
Ilẹ̀ ti ṣú, daddy.
Nígbà tí ilẹ̀ ṣú ńkọ́, o ò ṣe lọ sí bíbí store, ẹni tó máa ń pẹ́ kó tó tilẹ̀kùn.
Daddy, kẹ̀tì ní kèmí àti Kíkẹ́ lọ́mọ ká jọ lọ lálẹ́ yìí.
Ń gbọ́ Kíkẹ́, ṣé wàá ṣe Adéwálé lọ ibi tí?
Daddy, lẹ́ẹ̀kan mi lè tẹ̀lé wọn. Mo fẹ́ máa lọ mọ́.
Ah, pẹ̀lẹ́ ọmọ mi, wo Adéwálé sáré lọ. Tó ń ṣe irun dídí akọni kọ́ ló mọ̀ ṣe. Akẹ́ni sọ èmi ní sàmù ìta máa sọ, kí a máa lọ máa búra ẹ̀. Kíkẹ́, inú ò ṣe ní ru ẹ, inú ò ṣe ní ru. Nígbà tó yẹ pé bó ṣe máa jẹ chocolate, wàá máa jẹ biscuit, wàá máa jẹ cheese ball, ó dẹ̀ ní máa gbó. Ó yá, lọ sí toilet, lọ sí toilet, lọ sí toilet. Ẹ́ àmà ṣàgbo sílé ẹ̀ ní máa gbó.
Màálù tí ó ní
Àmọ́ nǹkan tó máa ń ṣèyàn ọmọ ẹ̀dẹ̀ láìkí jẹkújẹ. Ọmọ ẹ̀ńtẹ́ ti ń jọ.
Ọlọ́run nìkan ṣoṣo ní balẹ̀ ṣíṣí ìdí rẹ̀.
Rubbish. Who's that?
Ọlọ́run ọba ló mọ ọmọ òrukàn.
Ah, ọ̀rẹ́.
Gbogbo abiyamọ ayé pátápátá o.
Ó sọ pé òun bọ̀ fún mi. Kí ló ṣẹlẹ̀? Lálẹ́ yìí.
Ilé nílé mi.
Ẹ mo mọ̀ pé ilé nílé ẹ lóòótọ́, but mo wo time pé ilẹ̀ ti ṣú ni.
Any day, anytime, o lè wálé mi, mo lè wá sílé ẹ̀.
Oh, you are my friend, you are a very good friend. Jókòó náà, time yẹn ni mò ń wò pé ilẹ̀ ṣú ni. Jókòó, ọ̀rẹ́ mi.
Ọ̀rọ̀ mi ò gbàjókòó.
Ah, kí ló ṣẹlẹ̀? Ṣé kò sí?
Adétúnjì, kí ló tó ń bọ́ lọ́run lọ sí àárín pọ̀?
Ẹ́ Ọlọ́run kèmí àti Ọlọ́run ò fa kankan.
Kí ló dé
Ha! Má yọ̀bọ̀n sí mi. Ó mọ iṣẹ́ jọ, iṣẹ́ ìbọn la jọ ń ṣe, má yọ̀bọ̀n sí mi.
tó ń
Kí ni mo ṣe fún ẹ?
Adétúnjì, kí ló dé tí ò ń bá mi dù ú?
Babájídé. Mi ì dùn kankan, ọ̀rẹ́ mi. Wo, tó bá jẹ́ pé owó tó wà láàárín wa ni, nǹkan tó bá fún mi náà máa gbà, tó bá dẹ̀ fún mi máa kó gbogbo ẹ̀ lọ, Babájídé. Mi ì bẹ́ẹ̀ dùn kankan. Ó mọ̀ pé mi ì lójú kòkòrò owó. Ìwọ ló ní gbogbo ẹ̀, máa gbé lọ, máa gbé lọ.
Omi pé mi nìkan
Ìwọ ló ní, mi ò ní ìdí kankan bẹ́ẹ̀. Babájídé, máa gbé lọ, máa gbé lọ, máa gbé lọ, ìwọ ló ní.
àwọn tí mo ti kọjú ìbọn sí, kí ló hẹ́ndì wọn?
Ah! Babájídé, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀. Mo fọ Ọlọ́run bẹ̀, mo fẹ́ lẹ́dàá mi bẹ̀, má ṣe bẹ́ẹ̀.
Being a friend.
Ah! Ọ̀rẹ́ mi ní àjọṣe dáadáa. Àjọpẹ́ lẹ́nu iṣẹ́ yìí ni. Ah! Ah! Ah!
Bastard.
Daddy, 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 daddy.
Ní.
Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, ẹ̀yin lẹ pa wá bá wa.
Babájídé, tí mo rò pé oore ló ṣe mí. Àṣé òun pa mí, òun là mí lòun fi ayé mi ṣe. Ó pa ọmọ ẹyọ kan ṣoṣo tí mo bí. Ó tún wá báyé àwọn ọmọ tó bí, ọmọ méjèèjì tó bí sáyé, ó tún báyé wọn jẹ́. Obìnrin bẹ́ẹ̀ da digunjalè, ó dẹni tí gbogbo ayé wá káàkiri. Ìwọ náà tún wà nínú ẹni tó ń wá káàkiri. Òun pa mí, òun gbà mí. Mo wá rò pé wọ́n ló ń là mí. Ah, ó báyé mi jẹ́ o. Àwọn ọmọ mi méjì, ọmọ ọmọ mi méjì, wọ́n tún bára wọn láṣepọ̀. Abomination náà ń perú ẹ. Ah, ó ṣe dáadáa fún mi o. Ọlọ́run á sì bí ẹ.
Má ṣe o, bá mọ̀ kí n má ṣe Ṣetán ó dáa pọ̀. Ọ̀nà àti gbáyé rọrùn ni, ọ̀nà àti lè gbé ayé rọrùn. Òun ló jẹ́ kí n ṣe ohun tí mo ṣe yẹn, tó jẹ́ kí n gbégbèsè. Mo gbàgbé pé ohun ayé máa ń báyé lọ ni.
Ọ̀rọ̀ tọ́ sí ẹlẹ́nu nítorí ta ló bá pè ní ìka ẹ̀dá, apànìyàn, apanilẹ́kún, bí kì í ṣe ìwọ Babájídé. To see and listen to the wicked is already called wickedness. And what I did to your wife and your daughter is called court attack.
You killed my father. Oore ni mo rò bóyá ẹ ṣe mí. Àṣẹ yìí ni kòkòrò tó wà ń di ìgbà. Kí ni bàbá mi ṣe fún yín tẹ́ ṣe pa? Kí ni jígí mi ṣe fún yín tẹ́ ṣe jù sómi lọ́sàn-án gangan? Ẹ wá sọ èmi àtàbúrò mi, ẹ wá sọ wá dọ́mọ òrukàn. Ẹ ti báyé wa jẹ́. Ẹ ti báyé mi àtàbúrò mi jẹ́ because èmi àtàbúrò mi ti jọ ń lájọṣepọ̀. How could you? How could you?
Ẹ dáríjì mi. Ẹ wá bí ọ̀kan nínú ọkàn àyà yín kẹ́ dáríjì mi. Wọ́n á ń ṣèlérí fún yín pé gbogbo nǹkan tí bàbá yín ò lè ṣe fún yín yẹn máa ṣe. Mo kúkú tí ń ṣe tẹ́lẹ̀ náà, mi ò dá yín dá. Mi ò fìgbà kan dá yín dá. Èmi náà mo tètè mọ̀. Ó kàn ṣòro fún mi láti tètè jẹ́wọ́ ni. Kì í ṣe pé mi ò tètè mọ̀ wípé ní tí mo ṣe ò dáa. Mo tètè mọ̀. Àádá àádá ló ń ṣe mí nígbà yẹn.
Tí o bá súnmọ́ mi, máa fọ́ orí ẹ̀ dànù. Ẹ má súnmọ́ mi o. Ẹ má súnmọ́ mi.
Susan.
Susan, tó bá súnmọ́ mi, máa fọ́ orí ẹ̀ dànù.
Kíkẹ́ lọ́mọ, please, please don't, please don't, don't, don't. Oh, see, I have lost you once, and I don't want to lose you anymore. Please.
Ní ayé ikọ̀, bóyá tá a bá tún yàn. Ní ìgbà tí ẹ̀dá bá bẹ̀rẹ̀ láti gbẹ̀san, ó bẹ̀rẹ̀ sí ní gbẹ́ ibojì méjì, ọ̀kan fọ́tàá, ọ̀kan fún ara ẹ̀.
Green snake, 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 green snake.